Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Happy Sunday to you all. A kú ìsinmi ẹ̀ní, ó máa bá wa lára mu o. Gist tá a gbọ́ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni gist yìí, wọ́n ní àǹtí wa M ọ̀nà dábìrà nínú palace o. Wọ́n ní bí wọ́n ṣe wá bá kábíyèsí pé àwọn fẹ́ rí wọn. Wọ́n ní bàbá wa Erin Ńlá wọ́n wà lórí aago, wọ́n ń sọ̀rọ̀. Wọ́n ní bàbá wa Erin Ńlá dẹ̀ fọwọ́ sọ fún wọn wípé kó jókòó, àwọn ń bọ̀. Wọ́n nígbà tí kábíyèsí dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ wọn tán, wọ́n ní kábíyèsí dẹ̀ ní okay, kó máa bọ̀ kó wá sọ nǹkan tó fẹ́ sọ o. Ṣùgbọ́n ìgbà tí kábíyèsí parí phone call yẹn, wọ́n náà fi aago owó iyebíye èyí tí wọ́n ní, wọ́n ní wọ́n fi sí orí stool láti gbọ́ nǹkan tí àǹtí wa M fẹ́ sọ. Wọ́n ní bí ojú àǹtí wa M bó ṣe lọ sí orí aago yẹn nìyẹn, ló wá rí pé orúkọ Queen Naomi àti Tadenikawo òun ni bàbá wa fi ṣe phone saver wọn. Wọ́n ní picture yẹn wá jáde. Ẹ mọ̀ pé picture tí ẹ bá fi save phone yín, òun ló máa gbé jáde sí orí screen phone. Wọ́n ní picture yẹn, wọ́n ní orúkọ Tadenikawo, wípé picture Tadenikawo àti Queen Naomi ló wà lórí ẹ̀. Wọ́n ní bó ṣe rí báyìí, wọ́n ní bó ṣe béèrè lọ́wọ́ kábíyèsí nìyẹn pé à, ṣé picture Queen Naomi àti Tadenikawo kọ́ ló ń wò lórí screen ní kábíyèsí yẹn? Wọ́n ní kábíyèsí ní ẹ̀hẹ́n, picture wọn ni, òun lẹ fi save phone yín ni. Wọ́n ní kábíyèsí ní ẹ̀ ṣe bí ìyàwó àwọn ni Queen Naomi, ọmọ àwọn dẹ̀ ní Tadenikawo, ṣáwọn ò ní right láti fi save screen àwọn ni? Wọ́n ní bí ó ṣe change nìyẹn sí kábíyèsí. Wọ́n ní àfi bí ìgbà tó yẹ pé nǹkan kan bà lé. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá wa Erin Ńlá nìyẹn pé kí ló dé tó yẹ pé everything Queen Naomi àti Tadenikawo ni. Wípé kí ló dé tó jẹ́ pé kábíyèsí wọn ò tí ẹ̀ ronú ẹlòmíì ju àwọn méjèèjì yẹn lọ. Wọ́n ní bàbá wa Erin Ńlá dẹ̀ ní okay o, ṣé o sì fẹ́ sọ̀rọ̀ àbí o sọ̀rọ̀ so that àwọn á lè bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan míì, àbí o wá jà ni àbí o wá rojọ́ ni? Wọ́n ní bí kábíyèsí ṣe sọ bẹ́ẹ̀ báyìí. Wọ́n ní kò pẹ́ bó ṣe pé kábíyèsí fi fóònù yẹn sórí stool lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, wọ́n ní kó grab fóònù kábíyèsí ni. Wọ́n ní bá àǹtí wa ṣe fọ́ fóònù yẹn mọ́lẹ̀ nìyẹn. Allegedly ni o, bí mo ṣe gbọ́ ni mo wá ní kí n sọ o. Wọ́n ló bá fọ́ fóònù yẹn mọ́lẹ̀, wọ́n ní fóònù yẹn bá pieces. Wọ́n ní kábíyèsí ní what? Fóònù àwọn kọ́ ló fọ́ mọ́lẹ̀ yẹn. Ah, Parọ́pò gbọdọ̀ gbọ́ yìí. Kí ló dé tó jẹ́ pé anything nípa Queen Naomi ẹ fẹ́ gbọ́? Kí ló dé tó jẹ́ pé anything nípa Tadenikawo ẹ fẹ́ gbọ́? Ẹ dẹ̀ mọ̀ pé àǹtí wa ó mọ bó ṣe ń sun ẹkún, ẹkún èké. Wọ́n ní bá àǹtí wa ṣe bẹ̀rẹ̀ sí kúnlẹ̀ nìyẹn tó ń bẹ̀bẹ̀. Ah, kábíyèsí, ẹ má bínú o, òun ò mọ nǹkan tó bà lé òun o. Wọ́n ló bá ń gbọ́n omi lójú ló máa ń sunkún. Ẹ̀yin èèyàn lé, àìfinipéni, àìfèèyàn péyàn. Ó fọ́ fóònù kábíyèsí mọ́lẹ̀. Ó fọ́ fóònù ọba aládé mọ́lẹ̀ nítorí pé kíni? Nítorí pé wọ́n ń pe ìyàwó wọn. Wọ́n fi fóònù wọn ṣe screen saver picture wọn ló fi fọ́ fóònù kábíyèsí mọ́lẹ̀. Nǹkan tó dẹ̀ máa ń fà náà ni pé tẹ bá ti bẹ̀bẹ̀, kábíyèsí ò ní ṣe nǹkan kan mọ́, wọ́n á dákẹ́. Wọ́n ló bá ní à, kí kábíyèsí jọ́ o, òun á ra fóònù míì fún kábíyèsí, kí kábíyèsí má sọ fún Parọ́pò, kí kábíyèsí má bínú, òun ò mọ nǹkan tó bà lé òun, òun ò mọ why tó ń fi ṣe bẹ́ẹ̀. Wọ́n ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ o. Wọ́n bá bẹ̀rẹ̀ sí yọmi lójú náà ń bẹ̀bẹ̀. Hey! Ẹ̀yin èèyàn lé, ṣé kábíyèsí ò tún ní right láti fi picture ọmọ wọn sórí fóònù àti ìyàwó wọn? Ṣé kábíyèsí ò ní right láti ṣe yẹn ni? Àtìgbà tó ti dé palace yẹn, owú jíjẹ ṣáá ni. Àfi bí ìgbà tó yẹ pé ìwọ àti Queen Naomi ẹ ti mọ́ra tẹ́lẹ̀. Wà á máa ṣọ́ kábíyèsí kiri. Wọn ò gbọdọ̀ pé Queen Naomi, wọn ò gbọdọ̀ bá Queen Naomi sọ̀rọ̀, Wọn ò gbọdọ̀ gbé call Queen Naomi. Kí ló dé? Ṣé ìwọ ni màmá kábíyèsí ni? Ṣé ìwọ ni màmá wọn ni? Ṣé èèyàn tún fi ìyàwó àti ọmọ ẹ̀ ṣe screen saver, ó tún di wàhálà? Kí ló dé? Ṣé ọ̀rọ̀ tó bá lọ sọ́dọ̀ kábíyèsí ni ọ̀rọ̀ Queen Naomi ni? Torí because mi ì mọ nǹkan tó dé tó yẹ pé aṣọ́pa ló máa máa ṣọ́ kábíyèsí. Aṣọ́pa. Wàá ṣọ́ wọn, ṣọ́ wọn, ṣọ́ wọn, ṣọ́ wọn, ṣọ́ wọn, ṣọ́ wọn. Ṣé ìwọ nìkan ni ìyàwó nínú palace yẹn ni? Wọ́n ní àǹtí wa ní àwọn ò jà mọ́ ń tà wọ́n, àwọn ò ráyè gbogbo ìjà rádaràda, ìjà tí ò fún yín lówó, tí ò gbé nǹkan kan fún yín, tó jẹ́ pé orúkọ burúkú ló ń fún yín. Wọ́n lò lò ìwọ sì fẹ́ máa ṣe ń tiẹ̀. Àti àǹtí wa Fashion àti àǹtí wa Ena, wọ́n lò lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ máa ṣe, fẹ́ máa jà ni. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé orí wọn pé, wọ́n ti rọra yẹra, wọ́n ti rọra support kábíyèsí. Bá tí ẹ tún ṣe ń gbọ́ gan, wọ́n láǹtí wa Arula, àwọn fẹ́ sponsor wedding Queen Naomi àti kábíyèsí. Wọ́n ní ìgbà tí kábíyèsí gbọ́ báyìí, kábíyèsí ní, "Àà, ṣé lóòótọ́?" Wọ́n ní kábíyèsí ní ìyípadà rere táwọn fẹ́ máa rí nìyẹn o. Àwọn ò fẹ́ rí ìyípadà burúkú o. Ẹ̀yin èèyàn lé. Ẹni tọ́lọ́run bá ti dé ládé ògo, Ọlọ́run ti dé ládé ògo nìyẹn. Ẹni tọ́lọ́run bá ti dé ládé iyì, Ọlọ́run ti dé ládé iyì nìyẹn. Gbogbo èyí tó ń ṣe tó ń fọ́ fóònù mọ́lẹ̀, ó kàn ń ṣe rẹ̀ ni. Ó better kó rọra lọ jókòó jẹ́ síbi tí kábíyèsí bá fi ẹ́ sí, torí tí bàbá wo erin ńlá tó bá yọjú padà, tó bá yọjú padà, ìgbà yẹn ló máa máa kó gbogbo àwọn ará ìlú yín wá kó wá máa bẹ̀ wọ́n. Báwo lo ṣe máa fọ́ fóònù ọba aládé mọ́lẹ̀ tí ò bá ń ṣe pé àyà kò ẹ̀? Wọ́n ní ò bẹ̀rù kábíyèsí. Fine, o lè má bẹ̀rù wọn, ṣùgbọ́n ọjọ́ tí kábíyèsí bá fi hàn ẹ́ wípé ọba ni àwọn, àwọn ọba lórí ohun gbogbo ni, ọjọ́ yẹn ló máa mọ̀. So ẹ̀yin èèyàn, kò jẹ́ bó ṣe jẹ́ bí a ṣe gbọ́ nìyẹn o. Tọ́lá àǹtí wa sọ fóònù mọ́lẹ̀ o, tí fóònù pieces nítorí ọ̀rọ̀ Queen Naomi àti Tadenikawo. Ọlọ́run á yí ẹ padà lọ́jọ́ kan. Bí mo ṣe ń sọ, allegedly ni a mú wá. Mi ò bá kábíyèsí gbénu palace o, ẹ̀yin èèyàn lé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Àṣà wa ṣe pàtàkì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Gbogbo ẹ̀yin old subscribers, a dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yìí. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe, ẹni fọwọ́ gbọ́mọ sí o. Ọdún 2025 tó ń bọ̀ lọ́nà yìí tá fẹ́ wọnú ẹ̀ yìí, ayọ̀ àtàláfíà lèmi àti yín àtijọ́ la fi máa jọ ṣe ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ kú àdúrótì. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.